Ló yẹ ká ṣe. Anífẹ́lẹ́dùmarè, Elédùmarè ọba o, àjùbà kí bá ṣẹ. Mo kí gbogbo ẹ̀yin ará lé káàbọ̀ sórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn, lórí Kílárígbọ́ Live TV pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, AY Bello, the Starboy presenter yín náà rèé. Mo kí gbogbo àwọn mùsùlùmí eléyìí tí wọ́n ṣẹ̀ parí ìtúnú àwẹ̀. Mo kí i wípé lágbára Ọlọ́run, á túbọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ìtúnú àwẹ̀, á túbọ̀ gba ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn. Àlejò mi ti wà nínú kulu pẹ̀lú mi ń bí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé èmi nìkan kọ́ náà ni mo máa ń wá sínú kulu ìkànnì Kílárígbọ́ láti wá sọ̀rọ̀ lórí Ọ̀rọ̀ Ṣùnùkùn. Àlejò mi ti wà pẹ̀lú mi ń bí. Àlejò mi, ẹ sáré bá mi kí àwọn aráalé ní pápápá.
Ẹ kú ilé o ní gbogbo àgbáyé, ṣàlàáfíà ládé bá yín o.
Ẹ̀yin aráalé, mo lérò wípé ó ti tójọ́ mẹ́ta, ẹ mọ̀ pé ẹ ti máa máa wá wa, àwa náà ṣàfẹ́rí yín. Àmọ́ ní báyìí, a ti wá padà dé, a ti balẹ̀ bàgẹ́ láti bẹ̀rẹ̀ sí ní mú wá fún yín lọ́kọ̀ọ̀kan ìjèjì àwọn ọ̀rọ̀ eléyìí tó ń jà rìnrìn lórílẹ̀‐èdè Nàìjíríà àti lórílẹ̀‐èdè àgbáláyé lápapọ̀. Ibo la ti máa bẹ̀rẹ̀ sí ní mú lásìkò eléyìí tá a wà yìí? Ó ń rúgbó bọ̀, ọ̀pá ẹ̀bìtì orílẹ̀‐èdè Nàìjíríà èyí tó yẹ kó máa ré síwájú, reverse òun mà ló mú. Ibo la ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹ jẹ́ ká kọrí lọ sí ìlú kan tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tí wọ́n pè ní Ìgàngàn, pẹ̀lú ìṣẹ̀lẹ̀ alágbára abanilẹ́rù ajániláyàpàtì eléyìí tó ṣẹlẹ̀ ní ọjọ́ ìsinmi, torí wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó ṣẹlẹ̀ lóru mọ́jú ni, níbi tí a ti rí àwọn èèyàn, ẹ̀mí èèyàn tó sọnù lọ́pọ̀lọpọ̀. Ààfin Onígàngàn ti Ìgàngàn, wọ́n ṣe kí ni? Wọ́n dáná sun bẹ̀, wọ́n sun ilé epo, wọ́n pa àwọn èèyàn. Àwọn Fúlàní darandaran eléyìí tí wọ́n ń darandaran òun náà ni wọ́n ní wọ́n wu ìwà ibi eléyìí tí ó ṣẹlẹ̀ yìí. Àlejò mi, mo mọ̀ pé iná ti rí ròyìn, ẹ sì ti rí àwọn fọ́nrán lóríṣiríṣi eléyìí tí wọ́n fi ń sọ wípé eléyìí tó ṣàfihàn bí àwọn Fúlàní darandaran eléyìí tí wọ́n ń darandaran gẹ́gẹ́ bí wọ́n ti ṣe pa àwọn èèyàn lápá abẹ́wọn. Professor Banji Akíntóyè sọ ọ̀rọ̀ yìí níbi ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn wípé àwọn Fúlàní darandaran tó ń darandaran yìí, àwọn èèyàn bíi àwọn èèṣin òkọ́kù yìí, wípé ó ṣeé ṣe o pé wọ́n ti yí gbogbo àwọn igbó wa, wọ́n ti yí ká, léyìí tó sì ṣeé ṣe kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọṣẹ́ ní gbogbo àwọn ibi tí ó jẹ́ àwọn ìgbèríko wa. Àmọ́ ó tún ti ṣẹlẹ̀ lọ́jọ́ ìsinmi ọdún tó kọjá la rí ti Dr. Aborode. Ó tún ti ṣẹlẹ̀ ní Gàngán báyìí, wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ṣáà ń sùn ni àbí báwo? Torí kò fẹ́ yé wa, ṣé a sùn débi wípé a lè gbé àwọn ìgbésẹ̀ eléyìí tí ó gbọngbọ́n láti rí wípé àwọn ìṣẹ̀lẹ̀ burúkú yìí kò ṣẹlẹ̀?
Olóòtú, níṣe ló dàbẹ́ ni pé kò sí ìjọba ní orílẹ̀-èdè yìí mọ́. Kò sí alákòóso kankan. Oníkálukú wa ń ṣe bó ṣe wù ú. Àwọn tí a pè ní Fúlàní, wọ́n wá sọra wọn di aṣẹ̀málù ẹran ilé ọba. Nítorí a lè sọ wípé àwọn ará ìlú Ìgàngàn fúnra wọn ni wọ́n dáná sun ààfin ọba wọn. Àjèjì ló lè ṣe bẹ́ẹ̀. Àti wá rí wípé kò síjọba rárá. Nítorí tíjọba bá wà ní, kò sí bí ogun ṣe lè ṣẹlẹ̀ nílùú tí jàǹbá máa ṣẹlẹ̀. Ìjọba mọ ibi tó ti wá, nítorí a ní àwọn agbófinró lọ́tùn lósì láti ṣe ìwádìí tó tọ́ tó yẹ àti láti mú àwọn tó bá ṣe iṣẹ́ burúkú yìí wá sí ìjìyà tó bá tọ́ tó bá yẹ. Kí la ti máa rí gbọ́ pé ilé ọba aláyé, wọ́n sun ilé ọba aláyé? Kò ṣẹlẹ̀ tí kò bá ṣe pé ìjọba ń gbè lẹ́yìn àwọn kan. Bí mo ṣe máa sọ náà ni, kò síjọba lórílẹ̀‐èdè yìí mọ́. Oníkálukú wa ń ṣe bó ṣe wù. À ń ṣe yánmayànmá lẹ́yìnkùlé ilé wa, àrígorí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Eléyìí ó tún mú mi padà sí bá a ṣe ń sọ látẹ̀yìn pé kọ́mọ Yorùbá ronú. Àṣẹ̀ṣọ̀fọ̀ tán ni pẹ̀lú àwọn ológun wa tó kọjá lọ, ọmọ márùn-ún ní ilẹ̀ Yorùbá pàdánù, tá a dẹ̀ rò wípé ogun ti ń bá wa jà láì tí ì rí nǹkan kan.
Ẹ jẹ́ ká tẹ̀ wá gba bí wò, ṣé kìí ṣe wípé ó yẹ kí ṣé kìí ṣe pé àsìkò ti tó fún àwọn tí wọ́n jẹ́ gómìnà gómìnà níbi tí ìfilọ́lẹ̀ Àmọ̀tẹ́kùn ti ṣẹlẹ̀, léyìí tí wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó ti gbéra, tí Àmọ̀tẹ́kùn ti gbéra sọ ní àwọn apabẹ̀ká sọ bíi ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Oǹdó? Ṣé kò yẹ káwọn gómìnà bẹ́ẹ̀ yẹ kí wọ́n ra àwọn irinṣẹ́ eléyìí tó gbọngbọ́n, léyìí tó jẹ́ pé wọ́n á lè fi kojú àwọn agbésùmọ̀mí yìí, àwọn eṣin òkọ́kù yìí, láti lè kojú wọn, láti rí wípé wọn ò fi wọn ò wọ inú ìlú wa láti wá pa àwọn èèyàn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣe lásìkò tá a wà yìí? Àbí a sọ fún wa ní kò sówó ni?
Èròjà ogun èròjà Ogun nìkan kọ́. Gbogbo nǹkan tá à ń sọ yìí, ó dá lé ọgbọ́n orí àti ọkàn èèyàn àti ìhùwàsí, nítorí ipò ti gba owó, ó ti gba ọgbọ́n orí wa. Ohun tá a fẹ́ jẹ kò jẹ́ ká gbọ́n. Kò sí rẹ́pọ̀ mọ́ láàárín àwọn gómìnà ní ilẹ̀ Yorùbá ń bí. Oníkálukú ti kẹ̀yìn síra wọn. Ìjọba ó ti fi nǹkan àwọn nǹkan kan tu àwọn kan nínú pé kán má lè sọ ọ̀rọ̀. Mo dẹ̀ máa ń sọ látẹ̀yìn wá pé àgbà tó bá ti jẹ dòdò kò ní lè sòdodo. Kò sí ìrẹ́pọ̀ mọ́. Tí ìrẹ́pọ̀ bá wà, àwa rò pẹ̀lú ọmọ ọgbọ́n ọmọdé tí wáyé pé àpéjọpọ̀ á ti wà wípé báwo la ṣe fẹ́ di òpó ilé wa mú tí àwọn ọmọ ìyá wa ò ní jìyà, tí ikú kan kò ní gbé wọn ṣe, tí àwọn ará òkè lọ́hùn ò ní wá yàn wọ́n jẹ.
Ṣé kò yẹ kí àwọn gómìnà
Àwọn gómìnà wa mọ̀, wọ́n mọ nǹkan tó yẹ kán ṣe tán bá fẹ́ kí gbogbo nǹkan tùbà kó túṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀ láìpẹ́ ọjọ́ kan. Ọ̀rọ̀ ẹnu lásán ni. Ọ̀rọ̀ ni Elédùmarè fi dá àṣẹ ayé. Olórí ọ̀rọ̀ náà ló ṣe gbé kalẹ̀.
Ohun tó tiẹ̀ ń ṣe mí kàyéfì,
So tán bá ti sọ̀rọ̀, tán bá ti lè jókòó pé nǹkan báyìí la fẹ́, kò ní yí padà.
ohun tó tiẹ̀ ń ṣe mí kàyéfì ni wípé ṣé owó ìbọn wọn tó yẹn débi wípé wọn ò lè ràbọn fáwọn tí wọ́n pè ní ẹlẹ́ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn? Torí tó bá lè mú kí àwọn Fúlàní darandaran tó ń darandaran tó yẹ pé ọ̀pá ni Fúlàní ń lò, àmọ́ àwọn ilé ìbọn.
Mo tún tún sọ, kò ń ṣe ọ̀rọ̀ wípé a fẹ́ ra ìjà ogun. Eléyìí dá lórí wípé kò sí ìṣọ̀kan. Tá a bá ní ìṣọ̀kan, tá a bá jọ pẹnupọ̀ sọ̀rọ̀ pé báyìí ló ṣe fẹ́ rí lọ́la, ẹ ní rí Fúlàní dáràndáràn kan tá a wá dáràn mọ́. Ọ̀rọ̀ lásán wípé a báyìí la ṣe rìn, kò ń ṣe wípé owó àti ra nǹkan ogun ò sí ńlẹ̀, kò dẹ̀ sí pé kò ṣe pé kò sí pé àwọn ọmọ tá a máa lò àti gbogbo ohun ìjà tá a fẹ́ lò pé a lè rí ní ilẹ̀ Yorùbá. Mo tún ń sọ wípé gbogbo báwa ṣe gbọ́njú tá a ṣe ogun táwọn èèyàn á lò láti fi ba nǹkan jẹ́, owó kékeré ni. Láti ìgbà tá a ti kéré la ti ń gbọ́ yẹn wípé à ìwọ̀sí fẹ́ ta lé mi, báyìí ni mo ṣe fẹ́ rìn. Àwọn àgbààgbà Yorùbá mọ bọ́n ṣe máa rìn. Ṣùgbọ́n àwọn tó jẹ́ àwọn aláṣẹ, nígbà tí ẹnu ò ti kò, tí gómìnà ilé bá ṣe tó bá rí i pé òun sọ̀rọ̀ báyìí, tíjọba bá fẹ́ fà wọ́n sẹ́yìn, táwọn tó kò ní sọ pé à ẹ má gbé o, ẹ má ṣe gbá o, tíyàn ò sí ńbẹ̀ kò ní lè sọ̀rọ̀.
Ṣé kì í ṣe wípé ẹjọ́ ti pọ̀ ju action lọ? Torí ẹjọ́ ti pọ̀ jù. Ẹjọ́ yìí náà làwọn èèyàn làwọn kan ti sọ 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 títí títí tí lórí ẹjọ́ yìí náà tẹ̀ ń sọ pé tẹnu bá kò wọ́n ti rojọ́ yìí lórí wọ́n pa dókítà Bọ́rọ̀dé.
A ti wò ó.
Ibẹ̀ ni Olóyè Sunday Igboho ti kọ́kọ́ bẹ̀rẹ̀ wípé èyí tá a tọ̀ ẹ̀sẹ̀ wà ń sọ̀rọ̀ láti jọ ẹ̀ nílá àfi lá àfi káwọn Fúlàní kúrò. Olóyè Sunday Igboho ló gbé ìgbésẹ̀ nígbà yẹn. Òun dẹ̀ láti wò ó títí títí tó fi di àsìkò yìí, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ń ṣọṣẹ́, àmọ́ ṣé ẹjọ́ ò ti tó? Ṣé kì í ṣàsìkò láti máa gbégbèsè láwàá yìí tí ì ṣe wípé ẹjọ́ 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 ṣá?
Gómìnà mélòó? Gómìnà mélòó ló wà lẹ́yìn Sunday Igboho? Gómìnà mélòó? Because nítorí gómìnà kan ò lè dá gbogbo nǹkan tá à ń wí ṣe. Ẹni tó bá kàn ló mọ̀. Gómìnà mélòó tí gbogbo gómìnà wa bá parapọ̀, bí á márùn-ún àbí mẹ́fà ni wọ́n, tó ń bá parapọ̀ pé nǹkan tárákùnrin yìí ń ṣe, ó yá, a máa tì lẹ́yìn. A máa nítorí tí gómìnà ò bá tì wọ́n lẹ́yìn, táwọn tó ń darí ìlú ò bá tì wọ́n lẹ́yìn, àwọn tó fẹ́ jà, kò sí bí ó ṣe yọrí sí rere.
Ẹ ṣé ipò táwa wà yìí ló wá yẹ ká wà?
Nítorí àwọn
Torí ní ìsìn àwọn gómìnà ò sọ̀rọ̀, àwọn gómìnà ò dá sí, wọn ò tí lẹ́ wọn ò tí olóyè Sunday Igboho lẹ́yìn.
mo lérò wípé
Ṣé kò ní bí ọ̀wọ̀ ọ̀wù ṣáwọn èèyàn ò ní padà lọ máa wá àtúnṣe sí ọ̀rọ̀ ara wọn láti wá ètò ààbò fúnra wọn?
Èmi mọ̀ wípé nígbà tó bá ti kan ìdílé wọn lẹ́ẹ̀kan àbí méjì,
Ṣé ìdílé wọn wà lára yín?
fún àwọn ara wa, ní àárín ara wa, tá a bá rí wípé kò tẹ́ wa lọ́rùn, àwa ará ìlú fúnra wa, La máa dìde. Àwọn adarí wa, àwọn adarí wa, àwọn adarí wa
Ṣó wá yẹ kó dé, ṣó wá yẹ kó dé ipò kí ìjọba tó lè ṣe nǹkan?
Tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ náà ni ọ̀nà àbáyọ bá ṣe rí nìyẹn.
Bó ṣe máa rí nù.
Bá ṣe rí nìyẹn. Àwọn aráàlú fúnra wọn àtàwọn ọ̀dọ́ ìlú wọn ṣe bí à ti kàwé àwọn ìwé ìtàn Yorùbá sẹ́yìn sẹ́yìn. Àwọn ọmọdé wọn nígbà tó bá ti dìde pé tó bá ti ń pariwo bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà, nígbà tí àwọn ará àti àwọn adarí wa ò bá ti lè ṣe nǹkan kan, a ti rí ibi tó ti lé ọba kó nùlù náà rí. Nínú ìtàn Yorùbá, wọ́n ti lé àwọn ọba kan kó nùlù nígbà tí wọ́n rí pé wọ́n ṣe dáadáa. Wọn ní ọba tó jẹ tìlú tòrò, orúkọ ò ní parẹ́. Tìlú adẹ̀tún tòrò nígbà kejì, orúkọ ẹ̀ náà ò ní parẹ́ náà ni. Tó bá ti di pé wọ́n máa dogun, àwọn ọmọ Yorùbá á dìde fúnra wọn, àbí kí la ṣe sí?
Ẹ̀yin ará lé, mo lérò wípé ẹ̀ ń fọkàn bá wa lọ, torí wípé mo mọ̀ wípé ẹ̀yin náà ti rí àwọn fọ́nrán eléyìí tó jẹyọ ní òpin ọ̀sẹ̀ eléyìí tó jẹ́ wípé ó bani lẹ́rù lọ́pọ̀lọpọ̀ ní agbègbè Ìgàngàn, ìyún ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí àwọn Fúlàní darandaran tí wọ́n ń darandaran àwọn ẹni ibi léyìí tí wọ́n ti pa àwọn eléyìí, àwọn ẹ̀yà ọmọ Yorùbá léyìí tí wọ́n pa wọ́n ní ìfọ̀nàfọ̀nṣu. Ẹ wò ó, torí ó ń bọ̀, ó bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ tẹ́lẹ̀, àmọ́ nísìnyí ó ti dé káwa mọ́lé báyìí. Kí wá lọ́nà àbáyọ pẹ̀lú bó ṣe jẹ́ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹjọ́, ẹjọ́, ẹjọ́ òun náà ni àwọn olórí, àwọn gómìnà gómìnà náà ni wọ́n mọ̀ sọ. Wọ́n ní ẹ take heart, English ti pọ̀ jù nínú gbogbo tó máa ń sọ, èèbó yìí náà ni. Àmọ́ látọjọ́ tó ti ń sọ èèbó yìí, ǹjẹ́ ó tiẹ̀ ní ipa rere kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílò, pàápàá jùlọ àwọn ọmọ tí wọ́n jẹ́ ẹ̀yà Yorùbá lásìkò tá a wà yìí? Ẹ gbọ́, èwo ni ẹ jẹ́ ká tẹ̀ wò, kí ni ọ̀nà àbáyọ sí gbogbo wàhálà eléyìí tó tiẹ̀ wá délẹ̀ báyìí, torí gbogbo ẹ̀ ti wá di yam pepper scatter scatter? Olóyè Sunday Igboho tún gbìyànjú láti wọnú igbó pẹ̀lú ìròyìn eléyìí tó ń jáde lásìkò yìí láti lọ lé àwọn Fúlàní darandaran kúrò ní gbogbo àwọn agbègbè. Kódà èyí tó bá yẹ fún kú, gẹ́gẹ́ bí ohun tó wọ́n sọ ní pé àwọn ṣetán láti fún ní ikú. Àmọ́ wọ́n ní wípé àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ ààbò léyìí tó jẹ́ ọmọ ológun ti orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní wọ́n ń dá wọn lọ́wọ́ kọ́. Ẹ gbọ́, ibo là ń lọ? Ṣé ká sọ wípé àwọn ọmọ ẹ̀ṣọ́ ológun wọn ò lè wọnú igbó lọ lé àwọn tí wọ́n jẹ́ darandaran yìí láti lé wọn kúrò ní, wọ́n sì ń dẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ lọ́wọ́ dúró? Ṣé ká sọ wípé ọ̀rọ̀ yìí fẹ́ máa lọ́wọ́ nú ni àbí báwo? Ẹ já dúró ká máa wo nǹkan tí ó tẹ̀yìn ẹ̀ bọ̀, torí wípé kí ni ọ̀rọ̀ yìí ó ń rúgbó bọ̀, ó sì ti rúgbó dé báyìí. Ọ̀rọ̀ ṣùnùkùn náà lè tò lórí Kílárígbọ́ Live TV pẹ̀lú àlejò mi, òun náà la ṣe wà ń bí. Ẹ jẹ́ ká dókè lọ́nà ká sẹ̀ nǹkan mu, tá a bá padà dé, ọ̀rọ̀ pọ̀. Twitter ban ó ti dọ́dọ̀ tiyín náà, à ń padà bọ̀.